Ọlọ́gbọ́n kan kò ta kókó omi sétí aṣọ, ọ̀mọ̀ràn kan kò mọyì erùpẹ̀ ilẹ̀ tó tó so bí òwe àwọn àgbà. Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn mi, ṣé dáadáa ni mo bá yín? Ó dáná, orúkọ tèmi ni Bùkóyè Táyélolú Mary, èjìrẹ́ ará Ìsokùn, wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Mo fẹ́ sọ ìtàn kékeré kan fún yín ni, àlọ́ ni mo fẹ́ pa. Àlọ́ o, àlọ́. Àlọ́ mi dá lórí ìjàpá àti ìgbín. Ní òwúrọ̀ ọjọ́ kan, ní ìjàpá bá gbéra ló bá gba oko lọ tó fẹ́ lọ roko. Nígbà tó dé oko, ní ìjàpá bá bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ kọbè. Àgbẹ̀ kan bá bá níbẹ̀, àgbẹ̀ ní, "Hà, ìjàpá, èéṣe tó fi ń fọwọ́ kọbè?" Ó lóun fẹ́ kí iṣẹ́ yá òun ni lòun fi ń fọwọ́ kọbè. Àgbẹ̀ ní ṣé ò rí pé gbogbo àwọn àgbẹ̀ tó kù, ọkọ́ ni wọ́n ń lò kì í sọwọ́. Èyí ló bí ìjàpá nú o, ló bá ní ó dáa gan. Òun nìkan lòun fẹ́ jẹ́ ọlọ́gbọ́n jùlọ. Òun fẹ́ kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wárìrì níwájú òun. Òun ò fẹ́ káwọn èèyàn ní ọgbọ́n mọ́ kí wọ́n máa wá sọ́dọ̀ òun fún ọgbọ́n. Ló bá gbéra ní òwúrọ̀ ọjọ́ kejì. Ìjàpá bá bẹ̀rẹ̀ sí ní wá ọgbọ́n káàkiri, káàkiri, káàkiri. Ó lọ gbèrè òkun, ó lọ gbèrè ọ̀sà. Bó ṣe lọ àríwá, ló lọ gúúsù, ló lọ ìlà oòrùn, ló tún lọ ìwọ̀ oòrùn. Nítorí ọgbọ́n yìí náà ni. Ní bá àwọn èèyàn lọ́ba lọ́ba, níjòyè níjòyè, àwọn tálákà, àwọn olówó, ní bá wọn pàdé ní sàǹgbà ọgbọ́n. Ibi tó ń kó ọgbọ́n jọ sí yìí, òun ni akèrèǹgbè. Akèrèǹgbè ni ìjàpá kọ́gbọ́n yìí sí. Nígbà tó kó gbogbo ọgbọ́n ayé jọ tán, gẹ́gẹ́ bí ó ṣe lérò, tó kó gbogbo wọn sínú akèrèǹgbè tán, ní ìjàpá bá lóun fẹ́ lọ fi akèrèǹgbè yìí tọ́gbọ́n wà nínú ẹ̀, ló fẹ́ lọ fi sórí igi, ó lóun fẹ́ lọ gbé pamọ́ sórí igi.